Ah, ó kan àwọn onígunukó báyìí, kúnú sọ kúnú, kàràṣì kan kàrà, ejina náà sọ̀kó dánbó. Ẹ àwọn onígunukó, àwọn tápà, àwọn ló kàn báyìí. Fáǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa Lutas Film and Record International, gbogbo àwọn fọ́nrán yìí wà nínú fídíò CD. Bákan náà, ó wà lórí YouTube channel wa. Ẹ ṣáà click sórí ẹ̀, Lutas TVC, ẹ subscribe sí kẹ́ ẹ ríran wò gbogbo eégún oríṣiríṣi, ìgúnnukó, gbogbo ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀ lẹ́ máa bá ń bẹ̀. Ẹ ṣé o, ẹ já máa gbádùn àwọn onígunukó lọ. Ìgúnnu ló ń júbà yìí, ẹ ríran wò ń bí lénìí, nítorí àwọn ìgúnnukó yìí máa dára, wọ́n á pidán, wọ́n á dára lóríṣiríṣi. Ẹ máa bá wa ká lọ.
Ayé ìbàlá èso dájú o.
Ìdámi gèmí máa yọ kú.
Ayé ìbàlá máa jẹ́ o.
Gbogbo ayé bá wà wá ṣùgbọ́n.
Ayé ìbàlá máa jẹ́ o.
Ìbòkú onírè alága ìyàwó. Ìbòkú onírè aṣíwájú alága ìmọ̀júbà. Ibikíbi táwa lè lọ, ọ̀nà yòówù táwa lè gbà. Àwọn àpàdé àgbàkú tọmọtọmọ.
Ayé ìbàgún onírè o, alákàyè mọ̀júbà o. Ìbàgún onírè o, alákàyè mọ̀júbà o. Ibikíbi tá a bá lọ, ọ̀nà yóò kàlẹ́ tán o. Ká má pàdé àgbákò tọmọtọmọ.
Ìṣẹ̀ṣe làgbà onílẹ̀ yìí o, ìṣẹ̀ṣe làgbà o, ìṣẹ̀ṣe làgbà kọ́dáyé, ìṣẹ̀ṣe làgbà. Ìbá wọn tó láyé kan fún mi lérè níṣe, ìṣẹ̀ṣe làgbà onílẹ̀ yìí o.
Ìṣẹ̀ṣe làgbà onílẹ̀ yìí o, ìṣẹ̀ṣe làgbà o, ìṣẹ̀ṣe làgbà kọ̀dáyé, ìṣẹ̀ṣe làgbà o, ìbá wọn tó láyé, ẹ fún wa lérè níṣe, ìṣẹ̀ṣe làgbà onílẹ̀ yìí.
Ayé ṣàwùrà o, ṣàwùrà, ṣàwùrà èèyàn gbogbo, ṣàwùrà dáadáa. Èwo náà mi ló mọ̀ jẹ́, yẹ̀wò ṣàwùrà bàbá wíwó.
Bàbá wúro ṣàwùrà o, ṣàwùrà, ṣàwùrà èèyàn gbogbo, ṣàwùrà dáadáa. Èwo náà mi ló mọ̀ jẹ́, èwo ṣàwùrà bàbá.
Ayé ló ṣe yá ló mọ̀ jẹ́, ogun lè ní ṣàwùrà.
Ayé wa ló mọ̀ jẹ́.
Ayé ṣẹ́gun lè ní ṣàwùrà.
Ayé wa ló mọ̀ jẹ́.
Èso kúnnú sẹ́gun lè ní ṣàwùrà.
Ayé wa ló mọ̀ jẹ́.
Ìgbà tí mo ní ogun lè ní ṣàwùrà.
Ayé wa ló mọ̀ jẹ́.
Ìdá mi kára dédé kára dédé kó má dọ̀tí mi wò.
Ayé kára dédé kó má dọ̀tí o.
Ó kára dédé kó má dọ̀tí mi wò.
Kára dédé
Ayé ṣàlàwù láyìlá o láyìlá dódòlè láyìlá o. Àlàwù láyìlá.
Agogo onílé àtàlejò.
Èso èso dá mi.
Yẹ́wọ́ bó sì tààrà.
Èso dá mi.
Yẹ́wọ́.
Atẹ́gùn òòṣà ló fẹ́ sí ọ̀gbẹ́ni tó ṣubú lulẹ̀ yìí, kò kú ó, atẹ́gùn ló fẹ́ sí á dìde. Ṣé mo sọ fún yín pé àwọn ìgúnnukó yìí wọ́n máa dára? Ìgúnnukó lẹ rí tó ń fò ṣíà yìí, ẹ wòran lẹ́yìn gbogbo àrà tó ń dábọ̀ látàárọ̀. Àrà ọ̀tọ̀ leléyìí, àrà ọ̀tún ni.